He's not speaking for Yorùbá àtàwọn tó dìbò fún Tinubu àdàbọ̀. Wọ́n ṣépè fún Tinubu ní báyìí. Wọ́n ṣépè fún Tinubu ní báyìí báyìí báyìí. Gbogbo wọn, àwọn ìta mọ̀ ní, àwọn ìta tá a mọ̀ ní, wọ́n regret what they done. Now bọ̀bọ̀ yẹn, òun ló mọ iye. People need to understand pé Tinubu is a politician and is cunning in politics. Ó mọ kò, he's not intelligent like that, but he's good in cunning way. Kó ọgbọ́n nínú ọgbọ́n ìbàjẹ́, corruption. So that's why they call him a very wise or intelligent, but he's not intelligent in building or doing good things. Ọ̀nà political ìbàjẹ́ náà ni wọ́n gbọ́ sí. Na irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, they are just like public relation fún wọn. That is public relation activity. Wọ́n ti máa fún wọn lówó pé ẹ lọ ṣe báyìí, ẹ lọ sọ̀rọ̀ báyìí, ẹ lọ pọ́n Mr President lé, wọ́n fún wọn lówó. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn should not thrill us. All those things is not a factor, should not thrill us wípé àwọn kan wà lé, wọ́n sọ̀rọ̀. Kò sẹ́yìn kankan tó wà lé tó ń pọ́n Tinubu kankan lé. Irú wèrè yẹn, owó iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe, gbogbo owó ni ó ń ṣiṣẹ́ owó ẹ̀, ó ń ṣiṣẹ́ owó táwọn tó bá dá òun lójú, kó lọ sínú street, kó lọ sáàrin ọjà, kó lọ fídíò, kó máa sọ̀rọ̀ pé kọ́ pé àbá Tinubu bẹ̀, bóyá wọ́n ní sọ̀kò fún kúrò níbẹ̀. So Tinubu is not popular even in Lagos. Even in Lagos, he is not popular at all. Ká máa àti ẹ̀ sọ wípé ọ̀dọ́, àwọn ọ̀dọ́ kẹ̀, àwọn ọ̀dọ́ tó jẹ́ pé tó bá rí Tinubu tí ò bá tọ́ ọlọ́pàá àrà, wọ́n máa pa wọ́n níwọ̀n ọmọ kankan tó ṣe ọ̀nà, wọ́n kàn lè sọ pé ó rìn lọ ṣubú ni. To see how people hate him now, because àwọn èèyàn are terribly in pain, terribly in pain. 1 litre of fuel in Nigeria is ₦1,200. Èmi fúnra mi lọ ra fuel, mo wo owó tí mo fi ra fuel, mo wo nǹkan tó tà fún mi, mo fẹ́ sunkún wípé, ah, ṣé kò tó wú iye owó tó rà ń sìn rèé? Mo fẹ́ sunkún. Àgbàlagbà, ó ká mi lára gbọ́dọ̀ wípé mo fi owó báyìí. So I now know owó yẹn ó kàn tóbi ni, is valueless, is valueless, is valueless. This man that you are calling Tinubu went there on the first day, reduce the purchasing power of the citizen. When you are buying fuel for 170 naira, and in the day the president enter office, e became 700 naira. That is more than 100%. It's more than 200%. Where in the world that the leadership does that? The people cannot do anything because they don't have that power. Àwọn kan ní ọ̀káwọn èèyàn jáde, ẹni ṣe kó wá jáde wò. But it's not that things are not done that way. But ibi tó yẹ kó akẹnu sí ká lè organize to tear this thing down, wọ́n máa fi sentiment sí ẹ. Àwọn ọmọ Yorùbá tó máa nínú ọmọ ọmọ wa ni kò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀. Look at àwọn bàbá àgbà ìyàtọ̀ ńlá, àwọn oníṣẹ́ ṣe tọ́ tó ń gbé orò pé àwọn ò gbọdọ̀ protest because Tinubu is there, but wọ́n lè protest nígbà tí Buhari wà bẹ́ẹ̀.
Ó ga o.
So look at that. So tí Tinubu bá kúrò sí tọmọ ìgbò ní ìbágbé bẹ́ẹ̀ ṣe wọ́n máa ní kọ́mọ Yorùbá á jáde, ta ló máa jáde fún wọn? So we have very biased mindset, people who doesn't know their onions, who doesn't know their right from their left are in the affairs of leadership. In the affairs of leadership, àwọn bàbá owó kò fẹ́ jẹ nǹkan títí wọn, wọ́n ti lo ayé wọn, wọ́n fẹ́ jẹ ìgbádùn tí wọ́n tó kú. So they are just pushing you people left and right. You should know what is needed and needful for you and not allow some old fools pushing you all around. So the number one, irú àwọn púpọ̀ wọn ní ẹ̀sìn wọ́n fẹ̀sìn òyìnbó fẹ̀sìn gba kínní lọ́wọ́ ẹ̀. Ṣé àwọn bàbá yẹn ṣe mùsùlùmí àbí kìrìsìtẹ́nì ni wọ́n? Oníṣẹ̀ṣe kọ́ ni wọ́n. Ṣe tó wù òyìnbó ló ní kí wọ́n máa mọ ẹ̀tọ́ nǹkan tó. So what we have is not religious problem, what we have is political problem. Church.
Ló wọnú mọ́ṣáláṣí. Àwọn tí wọn nínú àwọn people yìí, àwọn lẹ rí tó wà loud enough. They are lousy, they can talk enough, and you don't take them because they are talking loud. You don't take them for generality of people. There are much more bigger number of people who don't follow them, who don't follow them. And that's why I'm a bit annoyed sometimes when they are talking about Christian or something, you are talking about Adeboye. Who is Adeboye among the rest of Christians in Yoruba land? There are bigger pastors, bigger people, bigger reverend than Adeboye in Yoruba land. But you felt that he's the one that has biggest number of churches. So because of that, they will say, a lè máa lọ bẹ́ẹ̀ yẹn, our ideology, our thinking must change. Àwa gangan là ń gbéra wa ní àwọn lé ọwọ́ àwọn olóṣèlú lọ́wọ́, àwa gangan, because you think that Tinubu is rich, Tinubu is this, is that, and you feel that nítorí pé ó jẹ́ èèyàn ńlá bọ̀rọ̀kìnní òun ló lè ṣe. How normally if you speak like that in a civilized area, wọ́n máa wo wọ́n tó wá tó lọ school, wọ́n bẹ̀rẹ̀ pé school wo ló lọ. Something wrong with your brain. You cannot put your sovereignty or the success of your government in the hand of just one person. No. Even if Tinubu have good intention, Tinubu cannot do anything. He cannot do anything because government has parastatals. And gbogbo parastatals, they have different, different ethnic groups, different people, different ideology. Tinubu cannot control them. Tó bá sọ̀rọ̀ fún wọn bọ́ọ̀lù, what about that? And you think that Tinubu will just go to Nigeria will just change and become better nítorí pé àfọ̀ṣẹ ló fi ń bá gbogbo àwọn mínísítà sọ̀rọ̀? Tó bá tẹ̀ bá rán àwọn mínísítà sọ̀rọ̀ pẹ̀lú àfọ̀ṣẹ, àwọn mínísítà yẹn, àwọn perm sec, gbogbo wọn tó ń ṣiṣẹ́, àfọ̀ṣẹ náà máa fi bá gbogbo wọn sọ̀rọ̀. I mean, it doesn't work that way. Nigeria has gone back beyond restructuring or killing. We need to split, to split kọ́lọ́múdọ́mú yẹn gbè. When this happened, àwọn tó ti ṣiṣẹ́ in government before, like Baba Akintoye, àwọn tó ti ṣiṣẹ́ pẹ̀lú olóṣèlú like Chief Igboho, many of us like that, we seen that this àwọn tó ní intention, good intention of being in office, wọn míì gan wọ́n pápẹ́ mi wọn, wọ́n fi Nàìjíríà lé wọn sá lọ sí abroad rí, wọn ò lè wá lédè ní abroad lọ́nà rọra sinmi sí because they have good intention. So Nigeria cannot work except ọlọ́múdọ́mú yẹn gbé. When ọlọ́múdọ́mú yẹn gbé in our different places, we will have our own constitution. Ẹnu wa máa kára wa nítorí ilé oníkálukú ni oníkálukú máa wà. We now build our life, our people, our government the way we want it to be. Ọwọ́ ò lè ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ọmọ ọlọ́mọ àbẹ́ni ẹlẹ́ni. Look at that. So that is the day our people need to have change of mind. Irú àwọn bá, and I want to ask, ṣé bàbá fa Olúfọláyè ṣọ́hún náà tún ti dọba ni?
Mi ò máa mọ o.
Because adé la ń tọ́dé lórí ẹ̀.
Àmọ́ o.
Kí ni ṣé adé ti wá ya yẹ̀yẹ́ ní báyìí?
Ẹ ò.
Adé ti ya yẹ̀yẹ́, gbogbo ẹ̀ ló máa dágbé kiri. Ẹ́ Ọlọ́run á tún lẹ̀ Yorùbá ṣe.
Wọ́n fẹ́ lo Wọ́n fẹ́ lo Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University fún peace and unity ilẹ̀ Yorùbá ń sìn lọ́dún ní àyájọ́ ọjọ́ tí wọ́n máa rántí.
Ẹ ṣe gan.
Tinubu kọ̀, ó ní wọn gbọ́dọ̀ lò ó. Àwọn bàbá yìí náà Náà jáde pé
Mo mọ̀, mo mọ̀. Mo mọ̀ ẹni tó give order yẹn. Mo mọ̀, ẹni tó give order yẹn, ọ máa yà ẹ́ lẹ́nu pé ẹni tó give order yẹn, ọmọ Yorùbá ni. Ní vice chancellor tó give order yẹn, ọmọ Yorùbá ni.
Ah, ebi tó fọtí
Tó bá jẹ́ ọmọ Ìgbò ni, ó máa jẹ́ kó ṣe. Tó bá jẹ́ ọmọ Ìgbò ni, ó máa respect traditional thing, ó máa jẹ́ kó ṣe. Ọmọ Yorùbá ni. Ó ní pé is because they want to use it for Yorùbá, ó dẹ̀ gbowó lọ́wọ́ wọn.
Ìtọ́ fọ sí fèrè ẹni fèrè ẹ̀ náà jáde.
Look at that. Aha, look at that.
Ó lágbára.
Look at that. So Yorùbá ní orin ya ò tí gbọ́ Yorùbá dáadáa, just like the baba said. Tí ìyà bá ti mú Yorùbá, Yorùbá máa jáde. Ṣé gbogbo àwọn tó ń sọ ọ̀rọ̀ Jacobinson, àwọn tó tẹ̀ sọ̀rọ̀, gbogbo wọn máa jáde, wọ́n máa sọ̀rọ̀.
Ẹ ṣe lè po ní 1,000. Mo ti sọ tẹ́lẹ̀ lórí program Koiki pé $1 value to 1 litre ní Nàìjíríà máa ta epo, because that is the schedule for international market fún wọn. So ẹ ṣe é rà ní 1,200 yẹn láàárọ̀ yìí ṣe $1 is ₦1,700.
Ó ga o.
1,700 to $1. So ẹ rà ní 1,200 yẹn, wọ́n ṣe subsidize 500 fún yín. Ẹ má worry, ẹ máa tó gbọ́.
Ó ga o. Ẹ ṣeun o, daddy mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ náà lẹ gbọ́ yẹn o. Ẹ̀yin Afẹ́nifẹ́re, àkókò ìtí ìpẹ́jù o. Mummy mi Tina Parker, mo kí yín bẹ̀. Mummy, ẹ káàbọ̀ mà, ẹ kú ọjọ́ 2 mà. Oòduà gbè wá o, gbogbo alájọ máa dé ilẹ̀ lérí wa. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ á jọ pariwo, nǹkan ń ṣe ilẹ̀ Yorùbá o, nǹkan dẹ̀ ń ṣe àwọn ọmọ Yorùbá. Ẹ jẹ́ n sáré fún yín ní fídíò ìkẹ́ ẹ tún rí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ n sáré fún yín ní fídíò ìkẹ́ rí. Ẹ jẹ́ n sáré fún yín ní fídíò ìkẹ́ tiẹ̀ tún rí nǹkan tó tún ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ n sáré fún yín ní fídíò ìkẹ́ rí pápápá lára ọmọ Yorùbá, nǹkan tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú ìjọba ṣèdí bẹ̀bẹ̀rẹ̀. Ẹ gbọ́.
Ọmọ tó fẹ́ tà lélẹ̀, èló ni kò fún ẹ? Èló ni kò fún ẹ? 100 phone, aṣọ àti bàtà. O ò ní wá wọ ọmọ ẹ mọ́ láyé àti lọ́run. Ọmọ ìlú wo ni ẹ? Sáìdì bó lábẹ́òkúta. Ìsínbà ìsìn ò ní wá bímọ láti fún ẹ ní 100 phone.
Ẹ pariwo.
O ò ní wá wọ ọmọ mọ́. Ọmọ lélẹ́yìí o. Ọmọ oṣù mélòó ló pé? 5. Kò sí wàhálà, a máa fún ẹ obìnrin kan tó fẹ́.
Ó fẹ́ tà.
Ọmọ wa kò fẹ́ tà. Ọmọ tó fẹ́ tà lélẹ̀, èló ni kò fún ẹ? Èló ni kò fún ẹ? 100 phone, aṣọ àti bàtà. O ò ní wá wọ ọmọ ẹ mọ́ láyé àti lọ́run. Ọmọ ìlú wo ni ẹ?
Ṣé ti rí báyé àwọn ènìyàn wá ṣe rí báyìí nílẹ̀ Yorùbá? Wọ́n ní governor o, wọ́n ní ṣé ti rí báyé àwọn èèyàn ṣe rí? Ṣé ti rí báyé àwọn èèyàn ṣe rí ní ìlú tí mo wà yìí? Irú ọmọ yìí a máa gbowó lọ́wọ́ ìjọba ni. Ọkàn owó tó máa gbà gan, ọkàn ìyá ẹ̀ máa balẹ̀ lọ́mọ yẹn pé ìwà yìí sì kò lọ́kọ. Irú wọn bí wọ́n fún wọn lówó ni. Nírú irú lady yìí gangan, ó máa máa gbowó lọ́ndà ìjọba nílùú yìí. Àwọn ọlọ́dẹ máa tọ́, ó máa gbowó yẹn dá 18 years ló máa fi gba owó yẹn. Ó máa máa gba owó yẹn lọ. Ṣe nírú ẹ̀ ní Nàìjíríà? Ṣèbí ọlọ́mú dá gbọ́mú ìyá ẹ̀ ni. Ní tá a fi ń pariwo nìyẹn pé ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ kájọ gba Yorùbá Nation. Ẹ̀rí bá yí àwọn èèyàn ṣe rí. Àwọn kan ni mo sọ fún yín pé ẹ̀jẹ̀ wọn ni wọ́n lọ ń tà. Wọ́n máa lọ sí blood clinic, wọ́n máa gbé tarpaulin síta báyìí, wọ́n máa kọ síbẹ̀ "Donate your blood". Tẹ́ bá ti débẹ̀, wọ́n á béèrè oní 2,500, oní 3,000 wà. Tó bá ti ti ọ ti nídùbọ̀ yín lọ́wọ́, wọ́n á san bí ẹ̀jẹ̀ á máa flow ni. Tó bá ti gba ike 2 lára wọn, wọ́n á fún wọn ní 3,000. Ó ti yé? Àbí ike 3, wọ́n á fún wọn 3,000. Ike 2, 2,500. Wọ́n á gbàǹbí gbàǹbí gbàǹbí. Tó bá ti wá gbàjọ bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ bí ike bíi 6 náà fà lára ojú ọ̀nà ibi tó ti lè àkànṣe wẹ́gẹ́rẹ́, ó lọ nìyẹn, torí pé ẹ̀jẹ̀ ti gbẹ, kò dẹ̀ ló ń jẹ gidi. Láyé àwọn ọmọ yín fìdí bẹ̀bẹ̀rẹ̀ fìdí filẹ̀kẹ̀ sí díẹ̀, ẹ dẹ̀ dákẹ́ síbẹ̀. Gbogbo yín ẹ̀ jáde, ẹ̀ sọ̀rọ̀, ẹ dẹ̀ dákẹ́. Ikú dẹ̀ mú yín lọ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ dẹ̀ dákẹ́. Wẹ́ a ní dákẹ́ láti máa pariwo. Ọba mi Èdùmàrè á jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ̀yin oní super money, mo sọ fún yín, owó yín tó kù sí wa lọ́wọ́ sí 135. So ẹ jọ, àkókò wà láti pé kẹ́ ẹ pè wọlé. Tẹ́ bá fẹ́ pè wọlé, àkókò wà bẹ́ẹ̀. Kí iṣẹ́ yìí tẹ́ ti pè rí o, torí àwọn míì tí ò tí ka national anthem la fẹ́ fún láàyè láti kà. Then super money wa, tẹ́ bá pè wọlé fún super money, fún àǹfààní owó tá a nílẹ̀ tí ò fi bẹ́ẹ̀ ṣe, a máa gbé super money wa sí 20,000. So tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ lè jẹ́.
Tẹ́ bá dẹ̀ fẹ́ ká national anthem, ẹ lè pè wọlé. Mo fún yín ní 10 minutes péré, torí mo ti sọ́nà láti bí 20 minutes ago. Mo sọ fún yín pé tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ pè wọlé. So 10 minutes péré la ní lórí ètò yìí. Lágbára Elédùmarè, ẹ tún máa pàdé wa lálẹ́ òní àbí láàárọ̀ ọ̀la lágbára Elédùà. Yà, mo ní program kan lórí World Media lẹ́nìí, ẹ pàdé mi ńbẹ̀. So ẹ̀yin èèyàn wa, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun o. Elédùmarè á dúró ti gbogbo wa o. Á dé ilẹ̀ ìlérí wa lágbára Elédùà. A ní ṣìṣe, a ní ṣìlẹ̀tẹ̀, a ní ṣìjẹ, a dẹ̀ ní ṣìmu lágbára Elédùà. Gbogbo àwọn tó sọ pé Yorùbá Nation ò ní wáyé, lágbára Elédùà, lójú ẹ̀mí wọn báyìí ni Yorùbá Nation ti máa wáyé o. Ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ ṣé o. Kazeem.
Hello.
Ẹ ó ti pè rí, ó ti pè rí, ó ti jẹ, ó ti jẹ so many times.
Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa gbogbo ẹ̀ ni.
Ok, ẹ fẹ́ dá sétò.
Mo ní púpọ̀ nínú àwọn youth yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn youth wa, wọ́n ti sọ wọ́n ti sọ wọn dẹrú olóṣèlú. Débi pé ayé wọn gan, wọn ò get ayé wọn mọ́. 80, 70%. Mo ní 70% Yorùbá, wọ́n ti kọ́ bọ wọn nínú sọ̀rọ̀. So láti wá yọ wọn kúrò, wọn ò lè padà sẹ́yìn mọ́.
Ó ti wá lágbára. Ó ti wá lágbára fún wọn.
Ó ti wá lágbára. Ó ti lágbára. Gbogbo wọn ní wọ́n ti bá wọn jẹ, wọ́n ti bá wọn mu. So níbo ló fẹ́ sá wọ̀?
So kí wá làmọ̀ràn yín báyìí fún àwọn irú èèyàn bẹ́ẹ̀ yẹn? Kí làmọ̀ràn yín sà?
Ah, mi ò mọ o. Bóyá kọ́ lọ, bóyá ìràpadà ni, torí àwọn politicians yẹn, wọ́n dẹ̀ ní connection gan. Àwọn politicians wọ́n ní ṣe gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí Ambazonia?
Ẹ já gbọ́.
Àwọn leader àwọn Ambazonia, àwọn Cameroon.
Ẹ já gbọ́. Ẹ já gbọ́.
Ṣé mọ̀ pé Fúlàní náà wọ́n wà ní Cameroon?
Bẹ́ẹ̀ni.
Gbogbo West Africa pátá ni Fúlàní wà.
Bẹ́ẹ̀ni.
Bóyá ọwọ́ ti kan wọ́n. Ẹ mọ̀ pé Àtíkù, bóyá rẹ̀ pé uncle Àtíkù àyè bàbá Àtíkù tó jẹ́ tó wá presidential candidate, òun náà ó dà pé ó ní traces, ó ní kinní ní Cameroon. So àwọn Fúlàní wọ́n ti spread káàkiri West Africa. So danger ń bọ̀, the entire West Africa, danger ń bọ̀.
Ó ga o, ó ga o.
Àánú mi kàn ṣe àwọn Yorùbá tó jẹ́ pé wọn ò rí problem tó ń bọ̀ ni.
Ó ga o. Ẹ ṣeun o bàbá mi, mo dúpẹ́ o. Ojú òní tì yín o.
Ṣé ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí leader àwọn Ambazonia?
Mi ò gbọ́ sẹ́ẹ̀, mi ò gbọ́, mi ò gbọ́, mi ò gbọ́.
Ẹ gbọ́?
Mi ò gbọ́.
Ambazonia, pé wọ́n arrest ẹ̀ ní Norway.
Ok.
Ẹ gbọ́?
Mi ò gbọ́ o, mi ò gbọ́ o.
Ah.
Mi ò gbọ́ o. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ ní nice day o. Ẹ̀yin èèyàn wa, a ní ìṣẹ́jú 5 péré láti kúrò lórí ètò yìí. Ìṣẹ́jú 5 péré ló kù tá a máa fi kúrò lórí ètò yìí. Ẹ jẹ́ bá wa share ètò yìí o. Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ̀yin olólùfẹ́ mi. Mọ́mì mi Tina Parker, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan. Ọwọ́ yín á máa ròkè o. Ẹ ṣé wọn jọ o. More blessing, mọ́mì o. Ẹ ṣeun o. Ẹ̀yin èèyàn wa, mo kí yín o. A kú dédé àsìkò yìí o. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa o. Tó bá wá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ máa bá wa pàdé, tẹ máa bá wa pàdé lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe sórí YouTube channel yìí, kẹ́ jẹ́ kí a jọ fọwọ́sowọ́pọ̀, káwa náà jọjà forílẹ̀-èdè wa. Ọba mi Èdùmàrè kó gbà fún wa. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi share ètò yìí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ̀ ń ta ẹ̀jẹ̀ yín, ẹ dákun, ẹ dábọ̀, ẹ má ta ẹ̀jẹ̀ yín mọ́ o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ má ta ẹ̀jẹ̀ yín mọ́ o. Ẹ jẹ́ kí gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀ o. Yeah, Prophet Simon Ẹ gbóhùn sókè, gbogbo àgbáyé ń gbọ́ yín o.
Ẹ kú ọ̀rẹ́ sà.
Ee, ẹ kúrọ̀lẹ́ o, ṣàlàáfíà lẹ wà ń bẹ̀ o, ẹ gbóhùn sókè o.
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sà.
Ẹ ṣeun, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Yes sà.
Ẹ ṣé ètò lẹ fẹ́ dá sí ni àbí super money yẹn lẹ fẹ́ bá wa dá sí?
Yes, sir. Ah, mo fẹ́ jẹ give away ní sà.
Ẹ give away, so èwo lẹ fẹ́ nú ẹ̀? Ṣé national anthem lẹ fẹ́ kà ní àbí ẹ fẹ́ pè fún super money?
Bẹ́ẹ̀ni sà.
Èwo lẹ fẹ́ nú méjèèjì?
Ah, mo fẹ́ kí n kọ́ ní orin Yorùbá Nation yẹn sà.
Ẹ ó yá, ẹ kọ orin, ẹ kọ ẹka. Ṣé Yorùbá Nation ní ṣé ọmọ Yorùbá Nation ní yín ṣá?
Ah, bẹ́ẹ̀ ni, láti ìmọ̀lẹ̀ Yorùbá mo ti ń pè, ìkànnì ìmọ̀lẹ̀ Yorùbá.
Ok, bàbá mi.
Àwọn àkàndá, àwọn àkàndá.
Tàwọn àkànṣe.
Àwọn àkàndá.
Ṣé àkàndá lẹ́yìn náà ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ee, bàbá mi, ẹ pẹ̀lẹ́ o, Oòduà gbè wá o.
Yes sà.
Ẹ mo ti pe ìmọ́lẹ̀ náà torí ìyá wa kan rán mi sí yín pé ká béèrè pé ibo lẹ̀yin wà. So mo máa tó náà àkàndá ìmọ́lẹ̀ ti sọ fún mi pé ó dà pé Ìbàdàn. So ìyá wa kan, mi ìfẹ́ dárúkọ wọn ń sìn, bóyá máa padà dárúkọ wọn, ṣùgbọ́n kì í tí ì ṣe ń sìn. So látòrí ètò yìí náà ti ránṣẹ́ pé wọ́n fẹ́ máa tọ́jú yín. So ó láwọn kọ̀ọ̀kan táwọn náà máa ń ṣe nílé, so pé ó ṣeé ṣe kó dọ́dọ̀ tiyín náà. So bẹ́ẹ̀ yẹn ni ṣá. So bẹ́ẹ̀ máa get back sí ìyá wa yẹn náà lénìí, so màá lè bá wọn sọ̀rọ̀.
Àgbà náà Adá tí wọn náà máa gbà.
Àmín Jésù Kristi, àmín o.
Ọkàn wa dẹ̀ balẹ̀.
Àmín, àṣẹ Èdùmàrè, àmín o, àmín o.
Ẹ̀yin náà dẹ̀ ni wọ́n wọ́ tì.
Àṣẹ o, àṣẹ Èdùmàrè o, àṣẹ o.
Gbogbo ìgbà tí òmìnira Yorùbá bá dé, wọn níbẹ̀ ní ọ̀kan tàwa sí.
Àṣẹ o, àṣẹ o, bàbá wa, ẹ ṣeun o. Ó yá o, ẹ bá wa ka national anthem o, ẹ gbóhùn sókè.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá, ìṣọ̀kan àtòmìnira, ìkẹjẹ́ ká máa lépa iye àtòhun tó dára, ìṣọ̀kan àti ìgbàgbọ́ wa ni pé bàtí bẹ́rù làbọ̀ mọ́, tẹ̀síwájú ọmọ iye.
Ah, bàbá wa, bàbá wa, bàbá wa.
Ẹ̀sà.
Ẹ lọ kọ́ national anthem yẹn dáadáa, kẹ́ ẹ padà pè wá.
Ẹ̀sà.
Kẹ́ ẹ padà pè mí lọ́la. Ẹ tí n bá jáde náà nírọ̀lẹ́ èní, ẹ owó yẹn wà nílẹ̀, so ẹ tún lè jẹ́. Tí mi bá dẹ̀ jáde lénìí, ó tún lè dọ̀la. Ẹ máa ẹ pè lọ́la anytime tẹ́ bá ṣáà ti rí mi, ẹ pè wọlé. So ẹ lọ kọ́ dáadáa, ẹ lọ kọ́ dáadáa, kẹ́ ẹ padà pè. Ṣe ti gbọ́? Oòduà gbè wá o. Ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you. Ẹ ṣeun o, ó dàbọ̀. So màá get back sí yín, ṣe gbọ́? Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú. Èèyàn wa, ẹ má bínú, network yẹn ló fẹ́ ṣe bákan, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ẹ̀yin èèyàn mi, kò ní ànírétò ìjú báyìí lọ lágbára Elédùmarè. Ní ọ̀la ẹ tún máa pàdé wa, Ìmọ́lẹ̀ Yorùbá. Hello. Bàbá mi, ẹ ṣeun o, ṣàlàáfíà lẹ́wà o.
Yes, ẹ kú ìgbìyànjú.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ ṣeun, mo dúpẹ́ o.
A kú iṣẹ́ ilẹ̀ Yorùbá.
Ẹ ṣeun o.
Lórí ètò pẹ̀lú ọlọ́gbẹ́ pé a kó akitiyan ilẹ̀ Oòduà.
Ẹ ṣeun o.
Lágbára Ọlọ́run, ohun tá à ń lé á kúkú bá a. Ibi tá à ń lọ á kúkú débẹ̀ lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Ẹ gbogbo ẹnikẹ́ni tó ní pé a nígbà ilẹ̀ Oòduà, á gbà lẹ́yìn wọn. Torí ohun táwa ní passion fún ni, tá dẹ̀ ní belief fún.
Àṣẹ Èdùmàrè.
Nǹkan ẹ̀kọ́ tó dàbí ìrètí pátádẹ̀mọ̀ wípé ó máa wá sí ìmúṣẹ tàdẹ̀ dúró lé lórí òun ní Yorùbá Nation. Kò dẹ̀ sí kankan tó lè já ìdí ẹ̀ bọ́. Inú mi dùn pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà nísìnyí, bọ̀ ó kàn jẹ́ wípé mo máa ń pèdè yẹn, màá dẹ̀ máa pèdè yẹn wípé níbi tí ẹlẹ́ṣẹ̀ bá ti jẹ, àwa tí a jẹ́ olódodo báyìí, á máa bá wọn pín bẹ́ẹ̀. Ohun tó ń dùn èmi nìyẹn, because èmi kígbe tó, mo pariwo tó, mo wà nù àwọn tí wọ́n lè fọwọ́ ẹ̀sán yà wípé èmi ò dìbò. Àdìgbà tí wọ́n ti bí mi, mi ò dìbò rí, torí wípé mi ò ní believe nínú Nàìjíríà láti ilẹ̀. Kí tó jẹ́ Yorùbá Nation ni èmi ò kí ń dìbò, mi ì dẹ̀ ní believe nínú wọn Nàìjíríà. Ṣùgbọ́n nígbà táwọn wá gbọ́ ìgbé Yorùbá Nation, mo ní, "Wow, this is where I belong to. This is my passion. This is where I believe to stand on, which is Yorùbá Nation." Mo dúpẹ́ o lọ́wọ́ gbogbo àwọn tó ń jẹ́ kó dé sí etí ìgbọ́ wa, àwọn tó ń fà náà ní ààyè láti máa fọhùn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn media pàtàkì tó ń fún wa láyè wípé ohun tá a gbé lọ́wọ́ yìí, a regret, a dẹ̀ lè ever regret lórí nǹkan tá a gbé lọ́wọ́, torí wípé ohun tá a ní passion, tá a lè ní belief ni. Eléyìí wá máa jẹ́ bí ẹ̀kọ́ fún gbogbo àwọn tí wọ́n sì fà sẹ́yìn nínú Yorùbá Nation wípé ẹkún rẹ̀ sì ń bọ̀ lẹ́yìn ìgbàlẹ̀ o, torí pé October 12 rally kan máa lálẹ̀, ó máa lálẹ̀ wò nílùú UK. Níbẹ̀ lẹ́ẹ̀ ti mọ̀ wípé Yorùbá Nation is still existing.
Ẹ ṣeun tẹ́ rán mi létí.
Ẹ jẹ́ ohun tó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ lẹ́nu ọjọ́ 3 yìí, nígbà tí ọba wa kan yan ọba Ìrẹsà Adú àbí Ìrẹsà Apani, nígbà tí wọ́n kó lára àwọn ọmọ Yorùbá Nation, bàbá wa alálùbáríkà, ọba wa kábíyèsí o, Olúgbọ́n tilẹ̀ Olúgbọ́n nílùú Ògbómọ̀ṣọ́, bàbá dìde, wọ́n jẹ́ kí òkè mọ̀ wípé yes, ohun tá a gbé lọ́wọ́, ohun tá a ní ẹ̀tọ́ sí ni. Nígbà tí chief náà máa sọ̀rọ̀, olúwa mi náà sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí àrídájú wípé àwọn ṣì wà nínú Yorùbá Nation. That means what we have believe on is still moving. Gbogbo ara ti ṣiyèméjì, ẹ jẹ́ á fọkànbalẹ̀. Ohun tá a gbé lọ́wọ́, à ń bọ̀ ń díẹ̀ díẹ̀. Ṣé mo wípé ẹ̀ téèyàn bá ń kọ́lé lọ, tí àwọn ikán tó bá ti jẹ àwọn ibì kankan, á try láti padà láti tún àwọn ibẹ̀ yẹn ṣe. Àwọn ibi tí àwọn onídọ̀tí tí wọ́n bàjẹ́, àwọn ibi tí wọn ò jẹ́ kí á rí ọ̀nà gbàbẹ̀ dáadáa, ibẹ̀ là ń túnṣe lọ́wọ́ yìí. Tó bá jẹ́ pé ara bí ò wọlé ni ibi tá a wà lénìí, á ti ju ibi tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí lọ. Because but ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, because Bíbélì náà sọ, ó ní kò sóhun tó náà máa ṣe tó ní fàyè ọpẹ́lẹ̀. Ohun gbogbo ló dẹ̀ ní ìdí, ohun gbogbo ló ní ìdí. Bí ipa tí wọ́n ní kóun wá kò pa wá lára. Let's have the belief and let's still continue. Ẹ jẹ́ kí ìmọ́kànlé wa kó sì dúró tán. Tá a bá sì rí àwọn bàbá wa, àwọn ìyá wa lókè òkun tí wọ́n ti sọ pé no going back ní Yorùbá Nation, mélòó wà ní àwọn táwa ń bẹ ní ilẹ̀ Yorùbá kankan? Kí wàá ní tiwọn táwa sọ pé àwọn fẹ́ go back? Àwọn ọmọ nìyà ń jẹ, ìyà ò jẹ àwọn, ọkàn wọn balẹ̀, inú wọn dùn níbi tí wọ́n wà lọ́hùn. Ṣùgbọ́n níbi táwọn wà bí yìí, epo táwọn ará bí yìí ní 1.5, 1.2, 1.3, tí wọ́n bá wa rà á ní wọ́n bá wa rà á bọ̀. Wọ́n fẹ́ káà náà ká fì gẹ́gẹ́ bí èèyàn àti báwọn náà ṣe ń fì níbi táwọn náà wà lọ́hùn, káà náà ká ní ìpín, ká dẹ̀ ní òye, ká dẹ̀ ní agbára ẹ̀. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ọjọ́ 3 ni mo ṣe program lé lórí péjì mi, nígbà tí àwọn kan ní ilẹ̀ Yorùbá tí wọ́n deny láti má jẹ́ kí a ṣe Yorùbá Unity Day. Yorùbá Unity Day tó yẹ kó wáyé ní Ilé Ifẹ̀, ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Odùduwà Hall nílé Ifẹ̀, ní hall tí wọ́n fi owó Cocoa House tí wọ́n fi kọ́, owó Cocoa House, owó ilẹ̀ Yorùbá ni wọ́n fi kọ́. Káwọn kan dẹ̀ dì pàǹpà wọ́n ní bẹ́ẹ̀ à nílò bẹ́ẹ̀ on worse. Wọ́n ní ohun tá a fẹ́ ṣe kì í ṣọ̀rọ̀ Nàìjíríà. Ṣe ti ní pé wọ́n ti ń fi kí wọ́n ti ń fà parí iṣu, wọ́n ti fi hàn àlejò wa nìyẹn pé òwe ilé ti tó lọ, àwa ní ká wá jígìrì. Inú mi wá dùn fáwọn àṣetán tó lọ́jọ́ 3 yìí. Ẹ tó wá wo ìpẹ̀lẹ́ tí mo gbé corruption gbilẹ̀ sínú Nàìjíríà yìí. Ẹ̀wọ̀n lẹ́jọ́ 3 yìí, àwọn ọ̀gbọ́n láàrin Bobrisky, Very Dark Man, Àbáfẹ́mi Fálànà, gbogbo wọn káàkiri bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àṣírí wọn ò lè bo.
Àṣẹ o.
Àṣírí wọn a máa tú ni.
Àṣẹ o.
Torí táṣírí wọn bá ti ń tú, òun náà máa la ọ̀nà fún àwa táàbì débi tá à ń lọ ní kíákíá. Èmi ní bí nǹkan mọ̀tẹ̀ máa ń sọ, bó jẹ́ wípé 20 years la fi dìjàǹgbara, èmi Táíwò ọmọ Thomas, ìmọ́lẹ̀ Yorùbá, mo sì wá Yorùbá Nation 100%, 100%, tí ò sùn tó lè yẹ lẹ́sẹ̀, torí èmi wà proud of it. Anywhere tí n bá dé ládùúgbò mi bí wọ́n mọ̀ mí, Ọmọ Yorùbá Nation ló máa ń pè mí because èmi ò kò sún tó kàn mí kan yẹn ní olóṣèlú, kò sún tó kàn mí kan yẹn ní anybody wọn, kò sún tó kàn mí kan wọn. Believe me, passion mi ní Yorùbá Nation. Ọmọ ẹni ṣe ọmọ ẹni òní ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ọmọ ẹjẹ́ dìbò fọmọ Yorùbá òun nìyẹn o. Yorùbá ló débẹ̀ yìí o, ní gbogbo ẹ̀ ló dorí kodò ìlú Nàìjíríà. Kábíyèsí, àwọn alágbára là ń gbé bí o. Adúpọ́lọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lókè òkun tẹ́ ẹ̀ jẹ́ kí ebi pa wá, torí ẹ̀yin tẹ́ ń bẹ lókè òkun, kì í ṣe àwọn politicians o, ẹ̀yin bàbá wa, ìyá wa tẹ́ ń bẹ lókè òkun, mọ́ gbé òṣùbà káre fún yín níbi tí ẹ ti mú òní tán o. Lágbára Ọlọ́run, ìyà ò ní jẹ yín, òṣì ò ní kàn yín. Bí ẹ ṣe ń wá ìgbáyé gbádùn fún àti àwà nílé, lágbára ìnira ò ní jẹ́ ti yín tọmọtọmọ, tẹbí tará, ti gbogbo nǹkan ìní yín pátá, torí ẹ̀yin rẹ̀ ń jẹ́ kí àwa táwọn alẹ́ ká máa fi wípé a sì jẹ́ èèyàn díẹ̀díẹ̀, because Nàìjíríà ti sọ oníkálukú, ó ti sọ oníkálukú di ìdàkúdà. Ẹlòmíà jí láàárọ̀, ìrònú bí ó ṣe gbé ọmọ gbé ló bá lórí. Ẹ wò ó, ìkọ́ṣẹ̀lẹ̀ nílùú Ọ̀yọ́ níbi tí mo wà yìí nílùú Ọ̀yọ́, ìkọ́ṣẹ̀lẹ̀ ní last week. Ọmọ kékeré, ọmọ JS1, ó ń kọjá lọ ni, ó dẹ̀ ní ₦50 yẹn, ó ní kóun mú ₦50 yẹn. Ọmọ yẹn dẹ̀ ń gbó, ọmọ yẹn gbó títí ó fi kú ni.
Ah, ó ga o.
It is the economy of the country, because tí ìyà ò bá jẹ àwọn ọmọ, bí ìyà ò bá jẹ àwọn èèyàn, wọn ò ní ní àwọn ò rówó lé àwọn ò mú. Àwọn tó ń ṣe ìkà náà, kò sí owó ń ta náà ló fà á nì, kò sí owó ń ta ní. Ẹ wò káàkiri, and those politicians, they are living fine. Oníkálukú ló ń travel náà lọ náà bọ̀, wọn wá wo tiwa. Àwọn náà yóò wá ń sáré tẹ̀lé, à ń gbọ̀n jìnnìjìnnì lẹ́yìn wọn. Èmi máa ń sọ, èmi ò kò tún tó kàn mí kọ àwọn olóṣèlú, torí èmi ò ní ẹnikẹ́ni tí mo lè gba ₦1 lọ́wọ́ ẹ̀. Mi ò ẹnikẹ́ni tí mo lè gba, because owó ẹ̀jẹ̀ ni wọ́n ná. Kí la fẹ́ gbà lọ́wọ́ wọn? We have nothing to collect from them than for us to tell them that Yorùbá Nation is our own priority and it is the last option. Option tí a ní nìyẹn ká lè dúró lórí. Gbogbo ẹ̀yin ọmọ ọkọ, tẹ́ bá jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ẹ dákun, on the 12 ń bọ̀ lọ́nà. Olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, wọ́n máa wà nílùú London, wọ́n máa wà ní ìlú London láti on the 11. On the 12, wọ́n máa ṣe 1 million mega rally nílùú UK. Ẹ dákun, ẹ jáde, ẹ bá wa support wọn. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà káàkiri gbogbo àgbáńlá ayé, tẹ́ bá lè bá wa book ticket láti lọ support, ìyẹn náà tún máa ó tún máa dé nǹkan tó tún máa move movement yìí, because tẹ́ bá ní àwò ibi tí wọ́n ti so ìran Yorùbá pọ̀, ibi tí kíní yẹn ti bẹ̀rẹ̀ gangan, ìlú UK ni. Ìlú UK ni wọ́n ti sign document yẹn, ìlú UK ni wọ́n ti so wá pọ̀. Tá a bá ṣe é bẹ̀rẹ̀ náà, kò burú. Please, let's come out in masses.
Ẹ já jáde.
Àwa tá a wà ní ilẹ̀ Yorùbá yìí náà, àwa náà ń bẹ bí a gbìyànjú. Àwa àkàndá ẹ̀dá náà, àwa náà ń plan láti ṣe one or two things tọ́lọ́run bá gbà fún wa, tó bá gbà fún wa délẹ̀. We plan to do something on that on the 10 of October fún olóyè láti ṣe gbogbo ẹ̀ lápapọ̀, ṣùgbọ́n kí Ọlọ́run kó gbà fún wa ni. Tọ́lọ́run bá gbà fún wa, á ṣe é. Ìwọ̀nba tágbára bá ní ká ṣe, a máa ṣe, torí passion ti wa, ohun tá a ní believe lórí òun ni Yorùbá Nation. Tá a bá yọ wípé àwọn ebù àmọ́ bí ìyà ti ń jẹ àwọn àkàndá káàkiri àwọn schools, àwọn àkàndá ẹ̀dá lè níyì. Ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ lókè òkun, ẹ̀yin tẹ̀ ń náwó táwọn special schools tó jẹ́ tàwọn àkàndá ẹ̀dá. Ká dúpẹ́ lọ́wọ́ yín. Ìjọba ò rí tí wọ́n ro. Tí bá sọ fún yín tàbí wípé iye tí wọ́n ṣí fún àwọn àkàndá ẹ̀dá fún owó oúnjẹ wọn ojúmọ́, it is ₦100 láàárọ̀, ₦100 lọ́sàn-án, ₦100 lálẹ́. I swear to God, iye tí wọ́n ṣí fún owó oúnjẹ àwọn, that means orí kankan in a day, ₦300 náà ṣí gẹ́gẹ́ bí oúnjẹ tí wọ́n máa jẹ lójúmọ́. Ǹjẹ́ ṣọ́kà kan tó wà nílẹ̀ yìí, ibo ló jẹ ₦300? Ibo ló fẹ́ ká níbi tó dé yìí? Ara àwọn ọ̀pọ̀ táwa rí nìyẹn táwa fi sọ wípé gbogbo ilé ò lè máa continue mọ́, gbogbo ilé kò lè máa kọ́. Nígbà táwa ṣe fídíò lórí ẹgbẹ́ rẹ̀, ká jáde pé èyí tẹ̀ ń ṣe fáwọn àkàndá ẹ̀dá yìí kò dáa. Wọ́n ní rárá. Ọmọ wọn tún ní oṣù náà lọ́hùn, wọ́n á bá mi níbi tí mo ti ń serve TP mi ni. Wọ́n ní tó o bá ṣọ́ra, àní jẹ́ o parí o. Mo tún wá parí báyìí o. Píparí tí mo máa parí, mo dé sí lọ́wọ́ pẹ̀lú màá fojú yín rí nǹkan. Mo sọ mídíà tẹ̀mí gbé lọ́wọ́, màá fi bá gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀bà ẹ jẹ́ ní ilẹ̀, màá fi bá mo máa wọ́n fi bá tí yín kanlẹ̀ ni. Ẹ sọ ń gbà ẹ ẹni wípé ẹ sọ fún mi wípé tí torí pé mi ti parí, ẹ ní agbára lórí mi pé ẹ lè lé mi kúrò ní school. Mo drop video ẹ ní oṣù náà lọ́wọ́ tó wọ́n ní kí n delete. I drop the video, I delete it lórí wípé we expose the corruptions.
We expose àwọn nǹkan tí ò dá tó lọ láwùjọ, we expose it. A dẹ̀ drop ẹ̀, but bí mo ṣe drop ẹ̀, mo fi pamọ́ o. Ó wà níbi tí mo fi sí, màá post ẹ̀ láìpẹ́. Èmi ti parí, mo ti jáde tán, kò sí ohun tẹ́ ẹ ṣe fún mi mọ́. Mo ti sọ fún yín, dídé tí mo dé yìí, màá fojú yín hàn màá bo. Tẹ́bálẹ̀ ní gbọ́, àwa náà ò ní gbà ohun tí ká bá gba Yorùbá nìkan. Ohun tá a gbé lọ́wọ́ is still what we have believe on, and we will continue to fight for it. Yorùbá nation, no going back, nothing can stop. Adúgbò o lọ́wọ́ gbogbo yín tẹ́ ń bẹ lókè òkun, tẹ́ ń tì wá lẹ́yìn. Thank you very much. God bless. Bàbá mi, àwọn bàbá tẹ́ntẹ́n, ẹ ṣé gan ta o, ẹ kú àtìlẹ́yìn.
Ẹ ṣeun.
Ìmọ́lẹ̀ Yorùbá lórúkọ mi.
Ẹ ṣeun bàbá wa. Kẹ́ ẹ tó lọ, a máa béèrè super money lọ́wọ́ yín, torí ní ọ̀sẹ̀ tó lọ, a fún yín láǹfààní láti jẹ 50,000 la gbélẹ̀. Àwa ní ẹ jẹ 10,000 nínú ẹ̀, a la máa secure, a máa keep 40,000 tó kù, a la máa keep ẹ̀ fún yín now.
Yes, sir.
40,000 tá a bá yín fi sí àpamọ́ tá a save fún yín sìn, 20,000 mo tiẹ̀ fẹ́ gbélẹ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀, torí pé ẹ láǹfààní láti pè wọlé, so 40K yẹn máa dúró sí yín wájú báyìí láti pé kí ẹ lè jẹ́, kẹ́ lè jẹ owó yẹn.
Yes, sir.
Pẹ̀lú àwọn ìbéèrè tó ń bẹ wájú mi ń bí, so tí mo dẹ̀ mọ̀ pé ọmọ bíbí ilẹ̀ Yorùbá náà nìyín. Dóònà lóòótọ́ ni wọ́n ti pa history rẹ̀, ṣùgbọ́n àwọn ìtàn kọ̀ọ̀kan ṣì ń bẹ nílẹ̀ Yorùbá tí àwa yìí náà sì gbọ́njú bá, tí a dẹ̀ kà nígbà tá a ṣì wà ní primary school.
Bẹ́ẹ̀ni sir.
Yeah. So ìbéèrè tá a fẹ́ béèrè yìí, ìbéèrè ilẹ̀ Yorùbá ni ìbéèrè.
Yes, sir.
Ẹ ṣe ti ready láti bá wa lọ lórí ìbéèrè yìí?
Bẹ́ẹ̀ni sir.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni sir.
Tí ẹ bá rántí, wọ́n pe arákùnrin kan ní Odùduwà ní ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ gbọ́ nípa rẹ̀?
Yes sir. Bẹ́ẹ̀ni sir.
Ẹ jọ̀ọ́, ṣé lè bá mi dárúkọ àkọ́bí Odùduwà àti pé kí lorúkọ ẹ̀?
Odùduwà ló bí Ọ̀rànmíyàn. Bàbá wa Odùduwà ló bí Ọ̀rànmíyàn. Bàbá wa Odùduwà, wọ́n tẹ̀dó sí ìlú Ilé-Ifẹ̀, nígbà tí bàbá wa Ọ̀rànmíyàn tó wá tẹ̀dó sí ìlú Ọ̀yọ́.
Hey, bàbá mi, ẹ ṣí o, ẹ ṣí o. Ẹ ṣí o. Odùduwà kọ́ ló bí Ọ̀rànmíyàn o. Odùduwà kọ́ ló bí Ọ̀rànmíyàn o. Ẹ ṣí.
Okay, sir.
Ẹ ṣí ìbéèrè àkọ́kọ́.
Torí nígbà táwọn ń bẹ iléèwé, a ṣe history. Ẹ̀yìn wọ́n ti gbàgbọ́ ọgbà táwọn wà school, a ṣe history. Àwọn tá à ń jà fún lélẹ̀ kọ́ wọ́n lè gbé kíní padà wá sínú curriculum, kọ́lọ́n kó ṣàánú wa.
Ó dáa, ó dáa. Mo máa ràn yín lọ́wọ́ lórí ìbéèrè yẹn, bẹ́ẹ̀ máa tún béèrè ìbéèrè kejì, torí pé lóòótọ́ là ṣe history, ṣùgbọ́n ṣe rí èyí tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó jáde nínú movie dáadáa bẹ́ẹ̀, torí pé ẹ jẹ́ àkàndá, ó ṣe kẹ́ má tún lè rí wò iyébò, ṣùgbọ́n ó tún jáde náà nínú ìwé tá a tún rí kà. So ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan, èèyàn kan ń bẹ lẹ́nu ọ̀nà mi. Bring the rest inside and close the door. Ẹ má bínú. So So mo máa ràn yín lọ́wọ́ gẹ́gẹ́ mo ṣe sọ.
Yes, sir.
Odùduwà Odùduwà, ọmọ kan ṣoṣo ló bí, ọmọ kan ṣoṣo ló bí.
Okay, sir.
So ọmọ tó dẹ̀ bí òun ni Ọ̀kànbí. Ọ̀kànbí.
Ọ̀kànbí.
Ọ̀kànbí. Ọ̀kànbí ni orúkọ tí Odùduwà bí. Ṣé ẹ ṣé mo gbà á? Ẹ?
Kí àwọn bó ti bá jẹ́ náà nìyẹn sir.
Okay, now Ọ̀kànbí yẹn, Ọ̀kànbí yẹn, Ọmọ wo wá ní, ọmọ mélòó ni Ọ̀kànbí bí? Then ẹ dárúkọ, ẹ kàn dárúkọ márùn péré nínú ọmọ Ọ̀kànbí.
Ah, bàbá mi, mi mọ àwọn ìtàn tẹ́ ń béèrè lọ́wọ́ mi yìí sá o. Wọ́n á gbé nípa ti àwọn olúbà yẹn ní gbogbo àwọn èèyàn ẹ̀ mi mọ nípa ìtàn rárá rárá, torí a ṣe ìtàn. Mi mọ̀ nípa ìtàn. Mi mọ̀ nípa ìtàn. Mi mọ̀ nípa ìtàn. Mi mọ̀ nípa ìtàn. Ẹ mi mọ̀ nípa ìtàn rárá.
Ó dáa. Ó dáa. Ọba adé mélòó ló ń bẹ ní ilẹ̀ Yorùbá? Adé mélòó ló ń bẹ ní ilẹ̀ Yorùbá tó jẹ́ adé? Adé mélòó ló ń bẹ ní ilẹ̀ Yorùbá?
Adé tó ń bẹ ní ilẹ̀ Yorùbá.
Adé mélòó ni láti ọwọ́ Odùduwà? Adé mélòó ni?
Láti ọwọ́ ọba, láti ọwọ́ Odùduwà, adé tó ń bẹ ní ilẹ̀ Yorùbá, adé mẹ́ta.
16 adé ló ń bẹ ní ilẹ̀ Yorùbá, 16.
Ẹ bá sà, màá fẹ́ kẹ́ tẹ́ bá lè fún mi ní ibi tí mo ti lè rí àwọn history kà, torí mo màá fẹ́ nífẹ̀ẹ́ sí sà, torí àwọn ò history kà, màá fẹ́ nífẹ̀ẹ́ sí láti mọ ọ̀pọ̀lọpọ̀ ìtàn nípa ilẹ̀ Yorùbá.
Èmi ṣáà mọ̀ pé ẹ ti above 20 now, ẹ ti above 20.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni.
At least ó sì yẹ kẹ́ ẹ ṣì mọ gbogbo kinní yẹn. Bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ̀, ó yẹ kẹ́ ẹ máa gbọ́. I go be give birth to seven. So ó yẹ kẹ́ ẹ máa gbọ́. Irú àwọn ọmọ wa ń sìn, irú àwọn ọmọ wa ń sìn tó yẹ pé bíi
Mo ẹ̀ṣẹ̀ ń gbọ́ pé àkọ́kọ́ mi sà o.
10 years, bíi 6 years, 10 years sísè náà yìí lè máa kó, but àwa tá a ti over 20 ń sìn, tá a ti lọ òkè more than 20, 30, so bó kò sí bó ṣe pa history yẹn ṣe rẹ́, torí wọ́n parẹ́ náà nígbà ayé Tinubu, ìgbà ayé Buhari ni wọ́n ṣe ń pa history rẹ̀. So history ti wà tẹ́lẹ̀, so bẹ́ẹ̀ ti gba ayé Buhari sì ló dẹ̀ pé àwa ní history mọ́, so la fi béèrè. So ti rúbà tẹ béèrè yẹn báyìí, ti last week, ọjọ́ tá a béèrè ẹ̀yẹ yẹn ti lọ. Ìbéèrè míì la tún gbé wá lẹ́nìí. So tẹ́ ẹ̀ bá tún jẹ́, tẹ́ ẹ̀ bá tún jẹ́ lẹ́nìí, owó yẹn sì wà ń bẹ̀, kò sá lọ. Ẹ̀yin náà lẹ ní 40, 20 ni mo fẹ́ lò tẹ́lẹ̀, ṣùgbọ́n mo mọ̀ọ́mọ̀ torí tí gbé 40 ilẹ̀ ni.
Ẹ ó dà.
Ó ti yé yín, mo mọ̀ọ́mọ̀ gbé 40 ilẹ̀ ni. So lọ́la again, mo tún máa ṣe another program, so ẹ lọ máa gbáradì fáwọn ìbéèrè. Ẹ ti gbọ́, daddy mi? Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you, sir. Kẹ́ ẹ ní wonderful day o. Ẹ enjoy day yín o.
Yes, sir.
Ẹ ṣé o, mo dúpẹ́.
Yes, sir.
Bye bye. All right, bye bye.
Yes, sir.
Bye bye. Ẹ̀yin èèyàn wa, mo kí yín. Mo a fẹ́ gé ètò yẹn bẹ̀t pé àwọn èèyàn pè wọlé ló jẹ́ kí n dá dúró. Ẹ ṣé, mo dúpẹ́. Bàbá mi Adésínà, ẹ gbà ó, ẹ gbà ó. Odùduwà bí Ọ̀kànbí. Ọ̀kànbí give birth to seven children. Ọ̀rànmíyàn is the last born and main child. So Ọ̀rànmíyàn ni ó jẹ́ last born. So then last born yẹn, ẹ jọ, ẹ̀yin bàbá wa, ókè, ẹ já ṣe báyìí. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ mọ ìtàn ilẹ̀ Yorùbá yàtọ̀ sí bàbá òpìtàn o, mo nílò yín. Mo fẹ́ kẹ́ ẹ pè mí, tẹ́ máa bíi ti bàbá wa òpìtàn náà, tẹ́ àwọn kọ̀ọ̀kan náà kẹ́yìn náà tí wàá máa sọ lórí péjì wa. Ọ̀fẹ́ ni mo máa fún yín, kì í ṣe bá mo máa gbowó lọ́wọ́ yín o. Kẹ́kọ̀ọ́ jẹ́ káwọn èèyàn wa túbọ̀ máa ní knowledge, kọ́ máa ní ìmọ̀ àti òye sí i. So ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ lè pè mí. So a máa àjọ máa yí. So Ọ̀kànbí ló bí àwọn ọmọ méje. So then tó máa ń béèrè pé adé ìṣẹ̀ǹbáyé mélòó la ní nílẹ̀ Yorùbá, adé ìṣẹ̀ǹbáyé ta ní nílẹ̀ Yorùbá, 16 ni. 16 ni adé ìṣẹ̀ǹbáyé ta ní nílẹ̀ Yorùbá. So àwọn first class adé, àwọn first class adé, kò yẹ kí ibẹ̀ ẹ má.